TV yín náà lélẹ́yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò wa yìí lọ́wọ́lọ́wọ́. Mo kí wa o, a kú òpin ọ̀sẹ̀. Mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kí àgbàlagbà, torí wípé ètò tòní tún jẹ́ nǹkan tó ní agbára. Ó jẹ́ nǹkan tó ní agbára. Ìpayà dé bá wọn nínú àpáta agbára lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìpayà ti dé bá wọn, torí wípé ní gbogbo ìgbà báyìí táwa bá ti rí nǹkan ayọ̀ bá, inú tiwa máa ń dùn, ara tiwa sì máa yá gágá, torí ètò gan máa ń dùn sí ni. Torí ẹ̀ bẹ́ẹ̀ tí wọlé yẹn, mo wá kí wa káàbọ̀. Ẹ máa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ tètè máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa kọ́ tiẹ̀, ẹ máa pín, ẹ jẹ́ kó dé gbogbo group group. Ìbẹ̀rùbojo ti dé bá wọn ní àpáta agbára lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣe bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ń rò béèrè là ń ṣe ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ sì rò béèrè là ń ṣe ni, torí à ń kí à ń sá àwọn kan láwọn ọ̀mẹ́ni tó kú. Ọ̀rọ̀ Yorùbá Nation lọ̀rọ̀ tá à ń sọ yìí. Ìkíní ìdààmú tó dé bá wọn ganú àpáta agbára yẹn, mo ní kẹ́ ẹ wá gbọ́, torí gbogbo ẹ̀yà pátá tó jẹ́ indigenous people pátápátá tí àwọn Fúlàní ò jẹ́ ká sinmi ni wọ́n ti ń fohùn lẹ̀ báyìí báyìí báyìí, tí wọ́n sì mount pressure lórí ààrẹ Tinubu pé kínní yìí jẹ́ kí kálukú mọ́ bá tiẹ̀ lọ, pé 2027 yẹn, irọ́ ló wà níbẹ̀, kò possible. Ẹ ṣé, Prophet Amòrè Olúṣọlá, ẹ káàbọ̀ sà, ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ kú gbogbo ìgbà tẹ́ ń dúró ti ètò yìí. Gbogbo wọn náà ti wá jáde tán sìn wípé sẹ́ẹ̀ ó tó gẹ́ ò alùbàtà ìdárin. Ìdí táwa ṣe máa ń gbé wá ní gbogbo ìgbà ni. Ẹ ṣé, happy weekend sà, ẹ ṣé gan sà. Gbogbo ìgbà báyìí táwa bá ti rí nǹkan ayọ̀ báyìí làwa máa ń mú wá fẹ̀yìn yẹn wá. Ìdí tá a sì gbọ́dọ̀ kúrò ní location tá a wà yìí, location lùgáàdì tá a wà yìí, location tá a wà yìí, a gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Gbogbo ẹ̀yà yẹn náà wá ń panú pọ̀ tán sọ di ẹyọ kan báyìí, tán wá sọ wípé tó ó tó gẹ́ alùbàtà ìdárin, ààrẹ pé kíní ìjẹ́ kí kálukú mọ́ bá tiẹ̀ lọ. Ẹ ṣé, mo rí yín. Ẹ̀bùn Yusuf, ẹ ṣé, you are welcome. Ẹ ṣé. Wípé kó pín kínní kí kálukú sì máa bá tiẹ̀ lọ ni, ká má wulẹ̀ tó máa bòpò lọ lé olóró mọ́. Ààrẹ Tinubu, wọ́n ti sọ wọ́n ní 2027 ẹ̀ lè ṣèjọba. Bẹ́ẹ̀ ni, Adéníyì Túndé, you are welcome. Wọ́n ti láàrẹ ò lè ṣèjọba, pé kó gbàgbé ń pẹ̀. Even gbogbo ọmọ Yorùbá gan ló ti ń pariwo báyìí pé àníṣe 2027 ẹ̀ lè ṣèjọba, kílẹ̀ ń dara yín láàmú fún? Torí àwọn gan ò ní dìbò fún yín, àwọn North gan ò dé gbà. Bẹ́ẹ̀ ni àwọn North gan wọ́n ti ìpàdé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí. Ẹ̀wọ̀n kí lórí ìkànnì àìsàn tẹ́bi ò bá rí èmi ò kí ń wí. Ìpàdé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé tí ààrẹ Tinubu bá make attempt láti rig ìbò yẹn, wípé Nàìjíríà ò ní exist mọ́. So kí wá ló wá kù fún ààrẹ Tinubu? Àwa tá a jẹ́ kíní gan gbọ́ àwọn nǹkan yìí, kí wá ló dé? Ṣé àwọn sọ pé àwọn tó wà ní àpáta agbára ṣáà sọ wípé àwọn ò gbọ́ nǹkan táwa ń gbọ́ ni? Ṣáà sọ wípé gbogbo information yìí kò dọ́dọ̀ tiwọn ni? Àbí àwọn mọ̀ọ́mọ̀ pé sẹ́ẹ̀ báwọn ṣe fẹ́ ṣe tàwọn nìyẹn? Kò gbọ́dọ̀ kó kódà káwọn mọ̀ ríjọba àwọn ṣe gan, àwọn prefer káwọn ṣáà sì dúró, káwọn mọ̀ ṣe normal thing. Gbogbo ọmọ Yorùbá ló ń pariwo. Níjọ́ kìíní àná, mo ti sọ lórí ètò yìí rí ní ayé Ọbásanjọ́ tí Ọbásanjọ́ sọ pé àwọn máa declare state of emergency in Lagos State. Ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ sọ wípé tí Ọbásanjọ́ bá try rẹ̀, pé kó gbàgbọ́, kó gbàgbé pé Nàìjíríà exist, wípé Nàìjíríà ò tún exist mọ́, torí pé kálukú ló máa jórúkọ ìyá àti bàbá ẹ̀. Àwọn wá dórí oyè ń sìn, gbogbo nǹkan ò lọ bí ó ṣe kó lọ. Eku go òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn go fọ́n bí ọmọ èèyàn mọ́. Kálukú wá dúró báyìí. Tension yẹn náà ni pé kí bàbá kó pín kínní yìí, tó bá ṣeé ṣe gan kó pín lálẹ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, torí àwọn ẹ̀yà kan rádaràdàn kan ò lè máa dé kán máa kógun ja àwọn ẹ̀yà yòókù, kò possible. Good afternoon, you are welcome. Azeez, you are welcome. Àwọn ẹ̀yà kan ò lè wá dé kí wọ́n máa kógun ja ẹ̀yà yòókù. Ìyẹn ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá ń sọ àti gbogbo àwọn ẹ̀yà yòókù náà. Àwọn Yíbò sọ ti, Haúsá sọ tiwọn, even àwọn Benue, àwọn gan sọ tiwọn sẹ́ wípé ó ti tó gẹ́ o. Kò sí ojúmọ́ kan, mo máa ń sọ, kò sí ojúmọ́ kan tí ẹ gbọ́ròyìn ayọ̀ Nàìjíríà. Àwọn pásọ àwọn tàn wá, wọ́n ní ẹ wípé kásàmù gbàdúrà fún Nàìjíríà àti gbàgbàgbàgbà ó ti sú wa àti ń gbà. Èmi ìgbà tí ń gbà nìsín láti 70s láti ń gbà, àdẹ̀rí nǹkan kan bọ̀ ńbẹ̀. So nígbà tá a lè tí ń gbà tá a rí nǹkan kan bẹ́ẹ̀.
Kí ló wá kù wá? Kí só tún yẹ ká tún wá tẹra mọ́ nǹkan tí ò sí ibi tí ò ṣeré ń bẹ̀, oko tí ò wọ́n ní ká máa ro ẹ̀pẹ́, ká máa roko só, a máa dẹ oko ẹ̀pà ló, ká máa gbin ẹ̀pà lóko ikán, àbí bò ní Yorùbá sí máa ń pòwe yẹn tó ṣe bí òwe. Ìdí nìyẹn tó jẹ́ wípé pressure yẹn ti wà lórí ààrẹ Tinubu bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, kó pín kínní kíákíá kíákíá ni. Tí wọ́n bá dẹ̀ wá pọ̀ tán láwọn òpin iná mọ́ wá fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn yẹn sọ ń sìn. Kì í ṣe Yorùbá nìkan ló ń pariwo pé ẹ lọ dira, àwọn Biafra náà ń pariwo rẹ̀ pé ẹ lọ dira. Mo sọ fún yín, ọ̀rẹ́ mi tó náà jẹ́ kinní tó wà ní tó ọmọ Yíbò, ó sọ, ó ní immediately tí ẹ̀yin Yorùbá pé tẹ́ ẹ bá ti lè ṣe tán, tí ẹ sọ wípé ẹ̀yin náà fẹ́ ready, ẹ ti ready láti gba orílẹ̀-èdè yín, ó láwọn gan ṣe tán láti support wa. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ wípé ideology wa, àbí kí ni kí n pè náà, orílẹ̀-èdè kálukú wa yàtọ̀, but means wa náà ó sì jọra wọn, the same thing ni wípé bí àwa bá ṣe ń shut down nìbàdàn, ní Lagos, ní Ògùn, Oǹdó, Ọ̀yọ́, Ọ̀ṣun, Àkúrẹ́, Kogi, Kàbà, dé gbogbo Jẹ́bà, tá à ń shut ẹ̀ down, Èkìtì, tá à ń shut ẹ̀ down, pé àwọn gan ready láti máa shut down Enugu, gbogbo ẹ̀ lọ sí Abia, Anambra, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, torí pé ó ti sú kálukú náà ni. Azeez, ẹ ṣé, you are welcome. Ó ti sú kálukú ni. Gbogbo nǹkan tí bàbá Bánjí Akíntóyè ń sọ, gbogbo nǹkan tí olóyè Sunday ọmọ Adéyẹmọ ń sọ, gbogbo ẹ̀ pátá. Adéọ̀sùn, ẹ ṣé. Adérẹ̀mí, you are welcome. Gbogbo nǹkan yìí, ẹ má jẹ́ ń waste time wa, torí àwọn èèyàn mọ̀ pè mí ní diaspora ń sìn pé àìsàn ẹjọ́ rẹ̀ ń pọ̀, já gbọ́ kí ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ tẹ̀ ẹ́ sílé sí wa náà kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn èèyàn yìí sọ. Ẹ já kọ́kọ́ gbọ́ náà ká tó wá mọ̀ tó ń sọ, ká tó máa yànnà ní ètò. Ẹ ṣé, mò ń rí wa o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá.
Prepare. As you're walking home and prepare. As you're walking on the street, you're not safe. As long as you go home and prepare. As you're walking on the street, you're not safe. As long as the Fulani is here, you are not safe. The Fulani can do anything. They can kill anybody. Killing human being is nothing to them. I often say that whenever you refuse to do the right thing, you have pushed the knob that will trigger the happening of the wrong thing. In other words, whenever you refuse to do the right thing, you have done the wrong thing. The polity in this country is terrible. The political structure of Nigeria is terrible.
Bẹ́ẹ̀ ni o.
Those in leadership positions in Nigeria are terrible people who refuse to do the right thing. How can Fulani, a group of people from who migrated into this geographical sphere that is called Nigeria, now give an indigenous people ultimatum to vacate their land that they, Sahelians, may take possession of that land? It's crazy. It is unacceptable. Because hell is coming on Benue. Now, the killing there has been so much since Buhari, the Fulani, do the right thing. How can Fulani, a group of people from the Sahel who migrated, give an indigenous people Because even those who are killing now will one day receive their own repercussion.
Ara ń ka àwọn èèyàn o, ara ti kan Gaza báyìí o.
That is the situation. And that's why I keep saying it. Nigeria will never prosper. Nigeria will never grow. It will never be well in Nigeria. But we were before Britain came here and amalgamated us in 1940. East is independent, was independent. South was independent, West was independent. Bring the nation. I have three republics: Republic of Biafra, Republic of Oduduwa, and Republic of Arewa. This is the solution. Because the way Nigeria is constituted, it is a no man's land. It is a no man's business. The Yoruba man gets there, it is not his business. The Hausa man gets there, it is not his business. The Easterner who owns the resources, the oil, is cut off from power totally. The way Nigeria is, is porous. Politically and security-wise. Nigeria is very porous. They made it so. Britain made it so that they may be able to access our wealth and take our wealth. They are living on our. Britain has always had this philosophy, divide and they divide you if you are part of their colony, and then they punish you. They wanted to do that to USA. USA said no. USA sent them away, and that's why USA is USA today. And that's why the world can go to USA and see it as a comfortable habitat. So Nigeria, the way it is, is absolutely porous. It belongs to them. Fulanize and Islamize. Kill them, take over their land has always been the vision for the Fulani. And we know. And we have seen the handwriting on the wall. The other day I heard that the Director General of DSS said that people, indigenous people, should prepare to defend themselves.
DSS
Self-defense is the right of every human. You understand? And it is obvious that Fulani want to take over everywhere. That's what you have to prepare.
Why are people still docile? Why are people still
That is Nigeria for you. That's Nigeria for you. Laissez faire. Suffering and smiling. You understand me? The handwriting is clear on the wall that something big is about to happen. And that those who are not prepared will be swept off. I pity any community. We cannot be annihilated. But we keep losing people. They keep killing us in every part of this nation. Now look at the Yorubas. Amotekun is improving every day. The Yoruba governors have rallied round the Amotekun idea and are even making them more sophisticated.
But despite that, there have been serious attack, series of attack within the Southwest.
Yeah, there will be attack. The enemy will always
And communities overrun.
The enemy will always attack. But that is also the political thing. The political way. Because the politicians that we have are not leaders. They are career politicians.
Ṣé ń gbọ́ o?
And so, in every situation, they think about their political career. They protect their political career first. And that gives the enemy the opportunity to strike. You understand? So you see that among the Southwest politicians and that security outfit. Understand, understand that the enemy is at the door. That the enemy is at the door. Every family, every man, every community, that every village that is not prepared will be swept off. Mark my word. Because the enemy that we are fighting is very strong. The enemy that we are fighting are dead men.
How do we get here that Fulani, a minority, people who migrated, They are not indigenous people.
They are not they are not indigenous.
Now coming to conquer the entire indigenous ethnic nationalities, and they are keeping quiet.
Oh, well, that is Nigeria for you. That is Nigeria. And there is a cause working against us with that name, Nigeria. Because when Flora Shaw coined that name, Nigeria, what she had in mind was nigger area. And the word nigger means backward, darkness, stupid, idiotic, retrogressive, evil. And she and her husband In Nigeria. So there is a cause in that name, and that name must be changed. That's one of the things must here. If we can't, we should just forget about this. One day we will war. But any other war that will happen here, which is obvious will happen, because there is proliferation of arms as we speak. Arms are being proliferated. People are not. One arrested the Boko Haram member said, when he was asked of how they got guns, he said in the north, it is easier to buy a gun than to buy a loaf of bread.
Ṣé ń gbọ́?
So there is serious proliferation of arms. And now that the Director General of DSS has made it obviously open, he said so because he's a Yoruba. He was an Hausa man, he would say it.
Maybe he has some classical information that the security personnel had been overwhelmed.
Anybody, Anybody there know what is happening? They know the truth. Do we have security? Do you know how many soldiers have been killed or more before that? We don't have soldiers anymore. A lot have died. Policemen have died. Policemen have died. So the security system is very weak. You give them money to buy arms and they divert the money. And our policemen are using outdated arms. And these people are using modern electric arms. And you think you can stand with them? Nigeria is porous as far as security is concerned. We don't have security. We are not safe. The government in Nigeria has collapsed, has failed. It has got to be you and your enemy. You have got to prepare. You have got to defend yourself. It has got to be you and your enemy. You and your God helping you. Because this nation has failed. Look at it from everywhere. Cancer has eaten up Nigeria. Spiritual cancer, financial, political cancer. So, everyone has got to prepare. Educated Fulanis tell me they don't know. They know. All these uneducated people that kill people, and they know. Because all of them believe in the vision of Usman Dan Fodio. Fulanize and Islamize.
Islamize.
Wipe them out and take their land.
Kill them all. Wipe them out.
All those hunters you see that were going, the ones that they killed in Edo State. For goodness sake, you say you are hunters and you watching on a community. Don't they have hunters, your partner? Don't you know you are supposed to write them and tell them you're coming? Do you know their bushes more than them?
More than them.
Is it not the indigenous people that know their bushes where animals are? And so you write them that you're coming, and if you come, you team up, and they take you to where animals are, and you do your hunting, and you give them their meat and you go. But you barge in on people, armed, and you say you're hunters. Kill the find a way and kill the people, set down there after a time, they become indigenous. But that's not what they did in the north. And have overpowered indigenous Hausa people.
Took over their land.
So there is danger in the land. Absolute danger.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Gbogbo nǹkan tí Sunday Igboho ti sọ pátá àti bàbá Akíntóyè, sí yàtọ̀ nínú nǹkan tí bàbá yìí sọ. Kò sí ìyàtọ̀ kankan. Ṣùgbọ́n ìdí tèmi ṣe máa ń mú un wá fún àwọn èèyàn ní gbogbo ìgbà ni wípé nígbà tá a bá ń tẹnu mọ́ nǹkan kan náà lójoojúmọ́ fún bí odidi ọdún ẹwà àtìgbà tá a ti sọ. Amọ̀nà tètè má bọ̀ o, amọ̀nà tètè má bọ̀, ayé ń dàrú o, amọ̀nà má bọ̀, ayé ẹ̀sìn. Ẹ wo ọdún tá a ti kọrin yẹn. Mẹ̀kúnnù ń jìyà. Ẹ mọ ọdún tí Kollington Àyìnlá ti kọrin yẹn, bóyá 1986 àbí 1982 lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ìlú le kókó, kọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò. Orin yìí ti jáde láti 80s. Torí ìgbà tá a bá ń sọ, àwọn tó wà ń bẹ́ẹ̀ ṣe ò sọ pé àwọn fẹ́ túlùú ṣe, wọ́n ní àwọn ló kàn ní nǹkan tí wọ́n ń sọ. Ìdí tí a ṣe gbọdọ̀ gbà nìyẹn. Ẹ ṣé wá fẹ́ bàjọba jẹ́ má síwájú lọ́wọ́ ni?
Ṣó yẹ kí wọ́n tún gbọ́rọ̀ rally dìde lásìkò ìdásíwájú ń ṣèjọba lọ́wọ́? Ṣẹ́ ń gbọ́? Àwọn amùsùà, àwọn arìndìn, ẹ ṣé jàre. Àrólé Oòduà, ẹ ṣé, you are welcome. Johnson and Johnson, ẹ ṣé, mo rí, you are welcome. Fáṣọlá, ẹ ṣé, you are welcome. Àwọn amùsùà, àwọn arìndìn, orin tí mo kọ yẹn, 1980s ní orin yẹn tá a ti máa ń kọ 80s. Ìlú le kókó, kọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀, 80s lórin yẹn. Ìlú òdédé lé àwọn aráabí ní ẹbí. Ṣe gbọ́? 80s ni o. Àwọn àfẹ̀mí àfẹ̀mí, àwọn aráabí ní ẹbí, orin 80s lórin yẹn. Àwọn amukumẹ́kọ̀ọ́, ẹ ṣé jàre. Àrólé Oòduà, olórin yẹn. If we are still passing through the same thing, orin tá à ń sọ yìí is more than 40 years tán ti kọ́. So ẹ wá sọ fún mi, ìgbà wo gan ni Nàìjíríà fẹ́ wá dáa? Aṣíwájú tó wà ń bẹ́ẹ̀ sí, wọn ò rí tẹ́nibọ́dì rò. Wàláì, wọn ò rí tẹ́nibọ́dì, wọn ò rí ti anybody rò rárá, ju pé bẹ́ẹ̀mi èmi o, bí mo ti fẹ́ survive. Ẹ máa gbọ́.
Ọ̀rọ̀ yìí pẹ̀lú kì í sọ̀rọ̀ 2027 ló bá ìran Yorùbá.
Bẹ́ẹ̀.
Kì í sọ̀rọ̀ 2027 ló bá ìran Yorùbá. Àwọn ọ̀dọ́ ìlú yìí ò rẹ́rìn pẹ̀lú yín. Àwọn tẹ́ ẹni tí wọ́n àṣẹ́tì, àwọn amúkú mẹ́kọ̀ọ́ ní tí wọ́n bí tí wọ́n lọ. Irú rẹ̀ ò sì gbọ́dọ̀ mọ́ sí láàárín ìlú. Irú wọn a gbọ́dọ̀ máa rí wọn láwùjọ. A gbọ́dọ̀ máa rí wọn tí wọ́n máa gbélé yín wà bàjẹ́, tí wọ́n máa rí ẹgbẹ́ ṣubú lọ, tí wọ́n máa ṣe èèṣà èèṣà tẹ́ fi ṣubú lọ́tẹ̀ bá ṣubú wọ́n padà. Ló máa tẹ́ rí wọn fẹ́ràn yín dé, torí wọ́n mọ̀ pé ẹ̀ ṣe dáadáa, ṣùgbọ́n torí tí wọ́n jẹ ti bẹ lọ́wọ́ yín làwọn fẹ́ gbà.
Òun ni ò jẹ́ ká gbọ́.
Àwọn táwa lóò lè tá a fẹ́ gbà lọ́wọ́ yín ló jẹ́ a máa bá yín sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀. Kò sí tí mo fẹ́ wá gbà lé wọ́n lọ sí kẹ́yìn tó láyé sẹ́ mo yé òwú mi jẹ, wọ́n lọ sí ràn yín lọ́wọ́ tó láyé 10 naira yín òwú mi kí n gbà kó wọnú tèmi pẹ̀lú ìdí kan, torí mo mọ̀ pé owó táwọn èèyàn sọ̀kọ́ sílẹ̀ ná.
Ṣe ń gbọ́?
Àròyé tí ń pa àwọn èèyàn lẹ́kún lẹ́yìn fi ń lùgbà ẹ̀ kíá ọmọ yẹn tí yóò sàti yó ọmọ ẹ̀ lọ́ọ́ bí bá àmọ́ ti rí ọ̀gá yìí. Ìdí rẹ̀ nù tó jẹ́ kí wọ́n àwọn stand out, tó jẹ́ àyàkó lẹ́yìn yìí ìwé ẹ̀ rí tẹ̀lómi ìrù àtàrà yín nìkan. Ẹ̀yin ẹ̀ máa ń fowó ra reality àwọn èèyàn ni, kì í ṣe báwọn èèyàn tí wọ́n tẹ̀lé yín nífẹ̀ẹ́ yín nínú, torí ẹ̀ ní táwọn èèyàn bá ṣe yín tẹ̀yìn fi dáríjì wọn, torí ẹ̀ máa pé ìfẹ́ òun ni wọ́n ní sí yín, kì í ṣe wọ́n fẹ́ yín nínú.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ńlá bẹ́yẹn. Àwọn tó wà lára campaign, mo ti sọ̀rọ̀ bàbá yìí rí lára campaign nígbà tí aṣíwájú fẹ́ sọ contest. Aṣíwájú ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, torí tèmi ṣe máa ń tẹnu mọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ síwájú kásìkò sìn ni wọ́n wà gbé rally dìde. Àwọn amúṣọ àwọn kan ti ń sọ pé ẹ mọ̀ ju rally lọ ní tí ẹ lọ́nà míì ni ẹ mọ̀ ju rally lọ ní. Mo ń pè èèyàn, ó lóun ò gbọ́, tó wá yẹ kó o dákẹ́, yẹ kéèyàn dákẹ́ nígbà tá à ń pè èèyàn tó dẹ̀ lóun ò gbọ́, èèyàn náà ò ní dákẹ́ ni. Lèmi tí mo ń sọ bí òwe Yorùbá yẹn pé àròyìn ò wáyé Oníkòyí ò sinmi ogun, ó ń lọ̀rọ̀ Yorùbá nation. Ó dìgbà tí gbogbo wa bá mú ní iṣẹ́ tá a bá jẹ́ ká sùn. Ọ̀rọ̀ tí White Lion sọ, Kóìkì, gbogbo yẹn mo ti sọ several times, ẹ lọ ra flag, a nílò flag yẹn. Tá a bá sọ pé a fẹ́ gborílẹ̀-èdè, tá a dé Ọ̀ṣun àbá flag, adé Lagos, mo ti sọ, mo ní tẹ́ bá máa rí Odùduwà nation gbà, ẹ gbọ́dọ̀ múra gan o. Lagos State ní ìṣòro, number one enemy. Bẹ́ẹ̀ ni sà, àròlé Oòduà, number one enemy wa fún Yorùbá nation, Lagos State ni, is the most confused and selfish state in Yorùbá land. Most confused and selfish states in the sense that àwọn tó jẹ́ custodians of the land ń bẹ̀, àwọn tó yẹ pé ẹlòmíì agbèrò ló ṣe tó fi débẹ̀, ẹlòmíì wọn s kìnnì kan ni, ẹlòmíì wọn sack ẹnbí ọlọ́pàá ló fi di ọba ìlú.
Gbogbo irú àwọn èèyàn báyìí náà di ibẹ̀ yẹn mú. So ẹ wá expect pé kẹ́ ẹ fẹ́ gbarú ibẹ̀ yẹn. Bíbélì gan sọ ká ní ó kọ́kọ́ wọlé alágbára lọ bí òsèpó kọ́kọ́ dè é ná. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Lagos State ṣe rí. Torí òní number one enemy obstacle fún Yorùbá land. Mo ti sọ, ẹ lọ kọ sílẹ̀. Mo ní tó bá yá, wọ́n sì máa Azeez Lawal, ẹ ṣé, you are welcome. Mo ní tó bá yá, Abẹ́rú Gafar, you are welcome, ẹ ṣé. Mo ní tó bá yá, mo ní Lagos State á sì tún padà dìde páwọn náà fẹ́ dá dúró bí orílẹ̀-èdè nítorí ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ wọn. Ẹ lọ kọ́lẹ̀. Torí wá sọ pé ẹ àwọn òkúkú ṣe part of Yorùbá land, we too, we can decide to be, and they have money, they have money, they have money to run it, to execute it. Irú ẹ̀ ní Amẹ́ríkà fẹ́ ṣe fún Hong Kong àbí kí lórúkọ Hong Kong náà àbí Bangkok àbí kí lórúkọ country yẹn, kó tó di pé China wá kó gbogbo ọlọ́pàá àtàwọn civil servant tó wà ní country yẹn, they move them to main China. Wọ́n wá kó láti China, wọ́n kó wọn padà wá síbẹ̀, tó fi mọ́ cleaner, tó fi mọ́ security, hotel attendant, everything. Wọ́n move everybody tó jẹ́ indigene of that place, wọ́n mú wọn lọ. They move the other people down to that place. I think that is it Bangkok or Hong Kong or something like that, because America fẹ́ kọ́ dádúró. They are just like Lagos. Economy wọn gan is one of the best in the world. Only that country, only that ìlú alone, that state alone. And you know that these people, they have money. The people that they are holding the power, they are holding Nigeria ransom, they all reside, they have house in Lagos. And that is why we are saying it. If we are to get Yoruba nation, battle number one is Lagos State. I'm not, yes. The number one battle we must ready to face. Ní ìgbà tó lóye fẹ́ wá sí Lagos State, àwọn tó bá rántí ní ìgbà náà pé mo tẹnu mọ́ kinní náà dáadáa nígbà yẹn lọ́hùn. Ṣe pé àwọn náà ni ó ṣe di pé wọ́n ti mọ́jọ́ tí wọ́n bá tẹ̀ tí múra pé à ń bọ̀ wá sọ́jọ́ ta, à ń ṣe kinní kan náà, ti sọ pé àwọn ò ní gbà. Àwọn agbèrò wọn wà ń bẹ̀, àwọn ọba tó jẹ́ táùtù tó já gbogbo tó pé làwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba ń bẹ̀, àwọn náà yarí. These are the problem. But tí election bá ń bọ̀, táwọn Igbo bá ń pariwo pé Lagos is our state, we develop it, like Igbos are saying they are the one that develop Oyigbo, they are the one that develop Okota, they are the one that develop Apogbon, they are the one that develop Isolo, they are the one that develop other places too. Somebody was telling me the statistics that 90 to 90 something percent of the landlord in Okota and Isolo axis, they are Igbos. That that area is dominated by Igbos. By the time these people are now coming out for councillor, you will be telling them that they cannot contest. You are selling land for them now. They are already dominating. They are already taking over the land. And you are telling them they cannot come and be contesting. And the law of Nigeria say where you live, I think it's presently, I think it's 20 years. And that is the law they are trying to make now, that they want to reduce it to 10 years, so that if Fulani spend the 10 years in your community, spend 10 years in your place, you can also become automatic indigenous people of that place. So ìdí nìyẹn tẹ́ pé rally eléyìí gbọ́dọ̀ jẹ́ rally tó yàtọ̀ until we shut down the whole system. Until we shut down. It's not a baby rally this time around. Sọ̀rọ̀ baby rally ní kàtà fẹ́.
Pé kí Nàìjíríà kò dissolve. Èyí máa rí pé tí Nàìjíríà bá ti dissolve, gbogbo atrocity àti ìyà tá à ń jẹ nínú Nàìjíríà yẹn á dùn. Ọ̀tẹ̀ bá ń sọ pé kí Nàìjíríà kó má dissolve, ẹ gbọ́dọ̀ prepare fún calamity, disaster àti pain. And that is what Nigeria is all about. Nigeria ò ní kankan tó fi offer anybody ju pain, calamity àti disaster. Ìdí táwa ṣe sọ pé there is no point ìlú tó bá ti nífẹ̀ẹ́.
Tá a ṣe fi nífẹ̀ẹ́ ìlú náà.
Point.
A ní reason láti nífẹ̀ẹ́ because Nigeria ò nífẹ̀ẹ́ wa. Nigeria is a disaster. Kò lè sí ọ̀nà àbáyọ, but the politicians, they keep telling you lies all the time, and that is what annoys people like us. Àwọn the same ọmọ Yorùbá náà ní ilẹ̀ ìpínlẹ̀ ní àwọn olóṣèlú tó fi ń ṣe. Tó bá jẹ́ pé gbogbo wa ti jókòó láti refuse wọn as enemies of Yorùbá land, but since tí ẹ fi accept pé they are enemies, nítorí wọn ṣe for the last 60 years, àwọn military ṣe tí wọn òkú tí wọn lọ, wọ́n bẹ̀rẹ̀ sí wá gbádà to the same set of criminals wọn náà wọ́n ṣe military, àwọn náà ni wọ́n ṣe ìjàmbá tí gbogbo wa ti rí for thousands of years, I mean for hundreds of years rather. So ìwọ náà béèrè lọ́wọ́ rẹ̀, ṣó dáa kọ́mọlúwàbí máa sùn bí Nàìjíríà ṣe dìde for 60 years? Kò ní náà lọ sókè, lọ sílẹ̀, lọ síwájú, ó wà lójú for 60 years. Tó bá dẹ̀ ní kí a put together kẹ́yìn wá káàrọ̀, kí a jọ fọwọ́ kún, ká pull out, ká náà ṣe Nàìjíríà, the same set of Yorùbá people, ẹ̀yin náà lè fi máa tako. So mo fẹ́ yẹ kí ẹ rí what it looks like inú tó ń tàn sí inú laptop mi, èmi ò pamọ́ yẹn. Mo fẹ́ ká experience this is what Nigeria has been for 65 years, and this is what you want to live your life. And it's a shame that àwọn tó ní know wọ́n dákẹ́ rather than everybody to now start talking about the disintegration of Nigeria. Àṣetúnrà àwọn kan tí wọ́n ń tako Yorùbá nation. They will give you all kind of excuses. Àwọn tó ní kankan ṣe, àwọn useless set of people within the society. They will come up with excuse. Ìdábà tó country kí ló máa ṣẹlẹ̀?
Táwọn ẹgbẹ́ rówó náà.
Tí wàá nínú ẹ̀ láti 65 years, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? For 65 years, wọ́n ti báyìí. Kí ló ṣẹlẹ̀ nínú ẹ̀? Nothing more than pain, and many of you continue to cry. So I just want you to notice that tá a bá ti jọ ṣe Yorùbá nation, tẹ́yìn sọ pé fẹ́ Nàìjíríà, then you must prepare for whatever calamity that befalls you and your family in Nigeria. But àwọn tá a fẹ́ Yorùbá nation, calamity Nàìjíríà kò ní kọlu wa lágbára Ọlọ́run. Tí wọ́n bá ń pààyàn Nàìjíríà kò ní lọ́dọ̀ tiwa, because èyí ti mú títọ́ ẹ̀ tó bá dẹ̀ mú títọ́ kò lè survive. As long as you are insisting on one Nigeria, and one Nigeria will kill you. Because that one Nigeria there has made a lot of blood of humans. And the only way out now is for Yoruba people. If you let everybody go their separate ways. We are not one. We are not families. We are not blood related. We are all different people that was created for different purposes. But since many of you continue to insist that we should try to rescue a country that cannot rescue you,
Country that is not alive.
You must prepare for pain and you must prepare for everything that will be thrown at you. Ìwọ tó ń sọ pé kò ní sí wàhálà, well, I pray pé kò ní sí wàhálà, but also go and prepare just in case tí wàhálà bá máa ṣẹlẹ̀, so that o ò ní sọ pé wọ́n sọ fún ẹ, you take it, you are wasting your time. It is too late. It can never be better. The only solution now is a separation. Let everybody go Ways.
on their way. That is the end of discussion.
The only solution is for everybody to go on their separate way. Kò sírú àlọ́ àbí irú advice tá a tún lè fún anybody mọ́ ju eléyìí tá à ń sọ yìí náà lọ, kí kálukú kó máa bá tiẹ̀. Bẹ́ẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ jápa jápa jápa, gbogbo àwọn tó jápa gan tó ti ń já padà, àwọn tó já padà gan, àwọn gan ara nǹkan gáàsà. Bí òwe Yorùbá ni, ó ní ilé ò gbà, ọ̀nà ò gbà. Àwọn ọmọ Nàìjíríà náà ló sọ bẹ́ẹ̀, ilé ò gbà, ọ̀nà gan ò gbà. Àwọn tó wà lọ́rùn gan fẹ́ wálé, àwọn tó wà nílé fẹ́ jápa. So àkókò wa lè jẹ́ kí gbogbo wa dúró tán, ká lè dé support Ìgbòho, ká support bàbá Akíntóyè, ká lè gba nǹkan tá a fẹ́ gbà. Ẹ̀kan yìí náà ni àwọn North ọ̀hún wọ́n intensify ń sìn torí wípé wọn ò fẹ́ kí Tinubu rí ìjọba ṣe. Làwọn náà ṣe ń jẹ gbogbo ìjà tó ń intensify, tó ń threaten káàkiri gbogbo indigenous people pé àwọn ò ní jẹ́ orí ìjọba yìí ṣe. Wọ́n lọ káàkiri seriously, serious ethnic cleansing tó ń pa àwọn èèyàn ní ìpakúpa gidi. Mélòó la fẹ́ máa gbé wá? Àwọn tó gbé yẹn wá ìsàn ló ti ní àká èké. Kí ló dé tà wá pawọ́ pọ̀ kí gbogbo wa jáde tán? Àwọn kan tí ń bèèrè lọ́wọ́ mi pé ìgbà wo ni rally ń bọ̀ láìpẹ́. Ṣùgbọ́n tí awareness yóò bá tó náà, bí rally bá tún ṣẹlẹ̀ náà, kọ́ ni pé nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná ló tún máa ṣẹlẹ̀. Ìdí tí rally fi gbọ́dọ̀, tí awareness lè fi gbọ́dọ̀ jáde, tó fi gbọ́dọ̀, tí awareness fi gbọ́dọ̀ dunlẹ̀ dáadáa nìyẹn. Ó gbọ́dọ̀ dunlẹ̀ dáadáa. Ẹ bá like fídíò, ẹ bá share, ẹ bá wa jẹ́ kó lè fà káàkiri. Mo kí o bá wa dáadáa kò ní tẹ̀lé. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe lórí ìkànnì yìí. Ẹ ti sáré appreciate ẹ darapọ̀ ṣe kí o wà lórí ìkànnì ICTV. Freedom làwọn wà fún. Akíngbé gist àdìsábẹ̀ àdìgbé fíọ̀tọ̀. Báwo ló ṣe lọ làwọn wà fún physical spiritual. Ẹ jẹ́ bá like, bá wa share, bá subscribe sí ìkànnì. Ẹ bá pín ètò náà kó lè fà kí o tó ẹ̀. Mo appreciate ẹ darapọ̀ lórí ìkànnì ICTV. Ẹ ṣé o, tẹ̀ ń tẹ́tí sí wa. ICTV nínú ìlú. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.